Lánàá tí í ṣe ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2026 ní Sheikh Daud Imran Mọ́láàsán, tí wọ́n jẹ́ mufti àgbà fúnlẹ̀ Yorùbá títí tó fi dé Edo àti Delta, ṣe àbẹ̀wò sí ìlú Ìlọrin Gèrè Álímì, níbi tí wọ́n ń pè ní ìlú Kùránì. Kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá mufti àgbà lọ ṣe? Àwọn wo ni wọ́n lọ ṣàbẹ̀wò sí? Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ mọ́ bá mi ká lọ. Ààyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kọ̀bìtì gbangba ni bàbá mufti àgbà Sheikh Daud Imran Mọ́láàsán ṣàbẹ̀wò sí nílùú Ìlọrin. Láàyè àkọ́kọ́ tí wọ́n kọ́ lọ ní agboolé ìmáàmù àgbà tuntun fún ìlú Ìlọrin tí ọba Sólúgàmbàrí, tí wọ́n jẹ́ ọba ìlú Ìlọrin, ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí ìmáàmù ni bàbá mufti àgbà kọ́kọ́ ṣe àbẹ̀wò sí. Ní kété tí bàbá mufti àgbà balẹ̀ sí agboolé àwọn bàbá ìmáàmù tí orúkọ wọn ń jẹ́ Muhammad Bashir Dazuki ni wọ́n pàdé wọn. Òtìdùnnú àtayọ̀ ni bàbá ìmáàmù náà bá gbá bàbá mufti lọ́wọ́ mú pé ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ máa wọlẹ̀, ẹ máa rọra. Ni wọ́n ń kí bàbá mufti àgbà ní mẹ́sàn-án wà pé ẹ kú dìde o, ẹ kú rìn o, ẹ káàbọ̀ látòdìdí ìlú Ìwó. Ni wọ́n bá ní, ah, bàbá mufti, ẹ ta kété sí bàbá ìmáàmù pọ̀, ẹ súnmọ́ wájú. Ní wọ́n bá ní kí bàbá mufti àgbà kí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá ìmáàmù. Níbi àbẹ̀wò tí bàbá mufti ṣe ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ròyìn bàbá mufti ní àáfàá kan, àáfàá àgbà kan tí wọ́n pè ní Dógà, tí wọ́n sì kí gbogbo àwọn àáfàá àgbààgbààgbà nílẹ̀ Èwó tí wọ́n fi wọ́n kí bàbá mufti látọ̀. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti sọ pé eléyìí gan-an ni ojúlówó mufti o, kìí ṣe mufti Ìwó, mufti ilẹ̀ Yorùbá ni eléyìí tí à ń wò yìí, torí pé kí ni wọ́n lákòóléyà ẹ̀sìn, wọ́n sì dúró déédéé nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n sì ń lè fọgbáyà pé mùsùlùmí làwọn, gbogbo ààyè tó wù tí wọ́n wà, gbogbo ohun yòówù tí ọba àmọ́ ṣẹlẹ̀. Lára àwọn àáfàá àgbà tí Sheikh Doga tí wọ́n dákọ láti fi kí bàbá mufti àgbà káàbọ̀ náà ni bàbá Rórẹ̀kí, bàbá àgbà nínú ilé amí, bàbá yágbó yájú ọkùnrin ogun, bàbá olùkọ́ àgbà, bàbá wa nínú ilé ìmòórù wọn àtàwọn bàbá bàbá tá ò rántí láti dárúkọ wọn ni bàbá yìí kí tí wọ́n fi kí bàbá mufti káàbọ̀. Rí àwọn ọba ìlú Ìwó tó ti lọ bí Aláùsá, ọba Abímbọ́lá, wọ́n fi kí bàbá mufti àgbà. Lẹ́yìn náà ni bàbá mufti àgbà náà bá gba gbohùngbohùn ni wọ́n bá dá kíkí padà fún bàbá ìmáàmù àgbà Sheikh Muhammad Bashir Dasuki tuntun tí wọ́n ṣẹ̀ ń lù lọ́rin o, ni wọ́n sì tún kí gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n yí wọn ká, tí wọ́n sì rọ̀ wọ́n kí wọ́n kún wọn lọ pé bàbá ìmáàmù àgbà ìlú Ìlọrin ò ní jọra wọn lójú, bẹ́ẹ̀ ni wọn ò sì ní sí ẹsẹ̀ gbé, tí wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ fún gbogbo mùsùlùmí ayé pátá pé pàápàá jùlọ nílẹ̀ Yorùbá pé kò sí mùsùlùmí kan tí ó jẹ́ mùsùlùmí gidi tí ó mọ bá wọn dìtẹ̀ lù Ìlọrin o, àbí tí yóò gbọ́ pé kinní kan ṣẹlẹ̀ sí Ìlọrin tí ò ní gbarata, àbí yóò gbọ́ pé dáadáa kan ṣẹlẹ̀ ní Ìlọrin tí ò ní wù láti lọ ṣàbẹ̀wò nǹkan dáadáa náà. Èyí ni bí bàbá mufti àgbà ṣe kí ìlú Ìlọrin lápapọ̀, tó fi dórí bàbá ọba ìlú Ìlọrin, tó fi dórí Ubandoma Malami tí wọ́n jẹ́ ìmáàmù ní mọ́sálásí ìlú Àbújá. Lẹ́yìn ni bàbá mufti àgbà ni wọ́n bá gbéra sọ pé ọ̀nà pọ̀, a tún lọ sí ibòmíì. Bàbá mufti àgbà bá tẹ̀síwájú o. Bí wọ́n ṣe tẹ̀síwájú ni wọ́n bá mórí lé ọ̀nà ilé àáfàá àgbà, mufti àgbà fún ìlú Ìlọrin nígbà kan rí, bàbá Sheikh Kamaludin Al-Adabi. Bàbá mufti bá mórí lé bí àtàwọn tí wọ́n tẹ̀lé wọn o. Ẹ̀yìn wa, ẹ jẹ́ wá nǹkan fìdílé ká tẹ̀síwájú, ká lọ wo ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá mufti àti àlééfà bàbá wa Kamaludin Al-Adabi tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ o. Wámúwámú làwọn ẹ̀ṣọ́ aláàbò dúró tí wọ́n ń ṣètò nípa ìgbòkègbodò ọkọ̀. Nígbà tí bàbá mufti ń lọ sí ọ̀dọ̀ khalifa bàbá wa Kamaludin Al-Adabi, ibẹ̀ ni bàbá mufti dé yìí o. Ọ̀dọ̀ bàbá wa Kamaludin Al-Adabi nílùú Ìlọrin ni bàbá mufti dé pẹ̀lú àwọn alábàárìn wọn o. Ni wọ́n bá wọlé, wọ́n bá bá Sheikh Mustapha Kamaludin Al-Adabi ní gbọ̀ngàn ibi tí wọ́n wà. Ẹ̀rín tọ̀yàyà àti ìdùnnú àtayọ̀ ni wọ́n fi gba àlejò bàbá mufti ní ọ̀dọ̀ bàbá Sheikh Kamaludin Al-Adabi nílùú Ìlọrin o, tí bàbá wa mufti àgbà tí wọ́n sì ròyìn ọ̀pọ̀lọpọ̀ ìwà àti àríkọ́ṣe ara tí ń bẹ lára Sheikh Kamaludin àti àwọn tí wọ́n jẹ́ khalifa wọn o. Lẹ́yìn náà ni bàbá khalifa Al-Adabi náà kí bàbá mufti, tí wọ́n sì pé ọ̀nà yín jìn, a ó tún máa pàdé. Bàbá mufti bá gbéra pa pẹ̀lú àwọn alábàárìn wọn, wọ́n bá padà sí ìlú Ìwó. Báyìí ni àṣírí orí kan lójú ọmọ Yorùbá náà lẹ́wà.